Lọ̀gá ìbùkún, ẹni bá ṣe fúnni dandan dandan ni yọmọ orí gbà lọ́nà yanturu. Ó ṣeé ṣe ọmọ kórè rẹ̀ níbi ó ṣe sí, àmọ́ dandan ni yọmọ orí gbà. Gbogbo kó wá Àbẹ̀kẹ́ ní mi àjífọjọ́ gbogbo dára bí ẹ̀gbin. Mo wí fún gbogbo wa, ẹ dákun, ẹ dákọ́ ìṣoore, ẹ dákọ́ bó ṣe ń fi fúnni. Àjòjì ọwọ́ kan ò jẹ́ gbẹ́rù dórí. Bí Táyé bá ṣe lè ṣe fún Kẹ́hìndé, tí Kẹ́hìndé ọba lè ṣe fálábà, bálàbá ọba lè ṣe fún Ìdòwú, ẹ dákun, ẹ já mọ́ wọn ṣe fúnra wa. Òun la fi lè rílé ayé gbé, tá a fi lè rílé ayé lò láì nínira rárá rárá, tí fọkànbalẹ̀ àti ìdẹ̀rùn á fi lè wà fún gbogbo kó wá wa. Gbogbo kó wá, mo bá bẹ̀ wá, mo rọ̀ wá, dákun, ẹ dákọ́ bí wọ́n ṣe ń fi fúnni, ìfifúnni ọ̀gá.